Kọ́ lélẹ̀.
Òun ni, òun ni, òun náà ni.
Àwọn tó lọ látọjọ́ yìí.
Ah, eléyìí tó ti lọ fowó ṣe ìdìbò owó ṣe fíìmù ọgbọ́n ìwà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú títa ríro o, àǹtí. Arúgbó ti kékeré Yẹmí asọmọge bí ẹni sopó. Ó kóńgò ẹ̀sán lórí. Ó mọ̀ tó kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀.
What type of plane?
Elétí bíi gbarú hàn. Ọjọ́ kan ìjọ bí orí bíi transgender. Apprentice James Brown ẹwẹ́sẹ̀ wèrè ṣe lọ́pọ̀ bí Andrew Plyer. Ẹ wá wèmí sìn sùnsùn ẹni ẹ kò rówó ṣe fíìmù mọ́. Ẹ ó ti lọ ṣe kinní kan kó lè dùn mí fún yín. Nígbò jẹ́ pé ẹ wà lẹ́yà ẹ̀ yá. Ẹ wàá fọnà fọṣọ ẹ tún fọnà tọ́gà ẹ gbàgbé èṣù kabẹ̀ ni. Ayé yóò ní ìtumọ̀ ó tún sá mọ́lámọ́lá. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀rẹ̀ tí ò bẹ̀sán fún yín. Tẹ́ ẹ wà mọ́ níyà tí yàrá yín bòròbòrò. Àwa wí tán mo kọjá ẹni kìíní kan ó jẹ́ ọkọ ẹ mọ̀ sọ. Ẹ gbà lójú tí yín báyìí. Ẹ mọ́ believe pé tí ò bá ti ṣe fíìmù tí ò bá ti sí ní screen. Ní depression nǹkan ṣe. Sometimes and it's for betterment. Ṣé mọ́tò tiẹ̀ rèé ó tiẹ̀ ti rówó rọkọ̀ gidi? Gọ́ọ̀fù post virgin ni. Ó tó kò ní bàbá bàbá rẹ ló lò kú o. Ó tó kó sọ̀rọ̀ ẹ̀wọ̀n ní ìwèrè ṣe rí bíi rọ́bà. Ìdílé lẹ́yìn àbíké. Àwọn òde onímọ̀ queen. Èlò náà ń tà lálẹ́ sí lọ́yẹ́.
Gbogbo ala ti yá wèrè.
Òsì ratamọ́ra àyẹ̀wò kan náà bó ṣe rí. Ọ̀rọ̀ bí àgámọ̀ Lisa ni ẹ wo orí ìwèrè ṣe rí bíi fídíò dídò tó fi ń polówó 7 Up. Wọ́n bí kò padà kó bá gbé sí ọ̀rọ̀ rẹ. Ká yẹ yín.